Bá dára kàwé o, a ò kúkú níbi ṣaya tó bá jogún nǹkan rè kí wá ló dùn jù káfíwé iṣẹ́.
Lórí ètò yìí, Ìgbádùn Kẹlẹlẹ ní Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta. Ah! Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìgbéyàwó, ó dàbí nǹkan ni. Àwọn tí wọn ò tí ì kó sínú ẹ̀ á máa ṣe wọ́n gàlègàlè. Ẹ́ ah! Ó dàbí kí n ti ní ìyàwó, ó dàbí kí n ti lọ́kọ. Ṣùgbọ́n bá wá kó sínú ẹ̀ tán, á wá di pé ah, èmi ò mọ̀ kébé tí rí rèé, èmi mọ̀ yí pé ó korò báyìí. Ìyẹn àwọn tó bá ti padà wá ní problem nínú ìgbéyàwó wọn. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tó yẹ pé a máa dàbí pé ah, ká pé mo tiẹ̀ mọ̀ ni ǹbá ti bẹ̀rẹ̀ kínní tipẹ́. Ṣé ká má tanra wa jẹ, ìgbéyàwó dùn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bẹ̀rẹ̀ ẹ̀ miss. Àwọn Adédàmọ́lá Àjàyí, àwọn Sùlàbọ̀n Kọ́láwọlé, àwọn yẹn miss. Ẹ mọ bó ṣe dùn tó, àwa la lè sọ ọ́. Ìgbéyàwó tèmi bá ń calculate ẹ̀, 2013 sísìn, ọdún mélòó ni ẹ̀? Nine nine àbí? Ọdún 9 díẹ̀ tó nǹkan ní nǹkan. Adàṣe bẹ̀rẹ̀ ní ohun, àṣẹ bẹ̀rẹ̀ ní ohun. Tá a bá máa ṣe 40 years anniversary báyìí, gbogbo yín náà lẹ́bàá wà ń bẹ̀. Wàláhì, ìgbéyàwó dùn. Ṣe ló dàbí pé ah, kápẹ́ mo tiẹ̀ ti mọ̀ kó wá dùn báyìí, màá ti bẹ̀rẹ̀ tipẹ́. Èmi ò mọ̀ kó dùn tó yìí. Ara tiẹ̀ ti sọ fẹ́mi tẹ́lẹ̀ kó dùn, torí pé ah, ojú tiwa tí kì í gbébì kan tààrà láṣẹ wò pé ah, ká tètè bẹ̀rẹ̀ kinní ọ̀hún. Ṣùgbọ́n a dúpẹ́. Ṣẹ́yìn náà lè sọ bẹ́ẹ̀ yìí pé ẹ̀ bá ti mọ̀ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ tipẹ́, ẹ̀ bá ti mọ̀ kẹ́ ẹ ti fẹ́ ìyàwó yín tipẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, owó yìí náà ni. Jẹ́ kó rin yẹn, jẹ́ kó wálẹ̀ pátápátá. Ṣé wàá rí ọ̀rọ̀ ìgbéyàwó tá à ń sọ yìí, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ló dùn bẹ́yẹn náà o. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó o, torí pé ẹni tó kàn ló mọ̀ ni. Ìgbéyàwó tí ń bó ló ṣe rí, ṣó dùn, ṣe gbogbo nǹkan sí? Ìgbéyàwó tí ń ṣe ìkorò díẹ̀díẹ̀ wà nú ẹni, àbí gbogbo ẹ̀ náà ló dùn? Kò wá sí béèyàn ṣe máa rìn láyé yìí torí òní mì. Ẹ kọ́kọ́ lọ mọ̀ yẹn bẹ́ẹ̀. Kò sí perfect relationship kankan bì kan, kò sí perfect marriage kankan bì kan. Nígbà tí tọkọ àtìyàwó, àbí ká sọ wípé olólùfẹ́ méjì tí wọn ò tí ì fẹ́ra wọn sílé gangan, wọ́n máa ń lọ káàkiri, wọ́n á consolidate relationship yìí, ẹ jẹ́ kí wọ́n so yín papọ̀, kẹ́ ẹ dọ̀kan, kẹ́ ẹ máa ṣe fàájì yín. Ẹ má wulẹ̀ lẹ́yìn jọ jẹ káàkiri, ẹ kúkú sọ́dẹ̀ tọ́ ẹ wàá mọ̀ yìí pé ẹ miss. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, owó ló fẹ́ẹ́ jà jù, torí pẹ́lú mi àwọn méjèèjì míì wọ́n lè ti ready kówó má tí ì sí. N tá a sọ níjẹjọ ni pé kò dáa tó kéèyàn lọ fẹ́ ìyàwó sínú yàrá kan pondoro. Kò dáa tó, kò dáa tó pẹ́ẹ̀pẹ́. Ṣùgbọ́n kọ́ ló ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá jẹ́ ká wọnú ẹ̀ gan tààrà, ká wọnú ẹ̀ gan tààrà. Ọkọ àtìyàwó tí wọ́n ti fẹ́ra wọn sínú ilé, àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ṣẹra wọn, ṣùgbọ́n wọn ò lè sọ fẹ́nikẹ́ni. Ọkọ míì wà tó jẹ́ pé ìyàwó ẹ̀ ń ṣe, ó dẹ̀ máa ń dùn gan, ṣùgbọ́n kò mọ bó ṣe fẹ́ sọ fún un. Ah, ó dẹ̀ ń ṣe mí, n tó ń ṣe fún mi yóò dáa, n tóbìnrin yìí ń ṣe yóò dáa, kò tẹ́ lọ́rùn, n tó ń fẹ́ kọ́ ló ń rí, kò mẹ́ni tó fẹ́ sọ fún. Ẹlòmíì kò mọ̀ yìí pé òun ń ṣe ọkọ inú ilé òun, ó kàn ṣáà ń ṣe normal, ó rò pé normal thing lòun ń ṣe lójú ara òun. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ó ń dún ọkọ yẹn. Ìntàjọ máa dá sí nìyẹn o. Ǹjẹ́ ìyàwó ilé ọ̀dọ̀ yín ṣẹ̀yìn, bóyá ó mọ̀ àbí kò mọ̀, tó wá ń dùn yín gan? Ẹ ti fi action sọ, ẹ ti sọ lọ́rọ̀ ẹnu, ó pé kí ló ń sọ yìí, ìṣe rò pé mo ṣe ń tí ò da nàá. Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣẹni tó máa ń rojọ́ káàkiri. Ṣàmọ̀ pé àwọn kan ń bẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọn ò ní lè sọ fún family tiwọn, wọn ò tún lè sọ fún family tiẹ̀ náà. Wọn ò like kí ẹnì kankan máa bá wọn dá sí ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ nínú marriage wọn. Bẹ́ẹ̀ náà lóbìnrin, ǹjẹ́ ọkọ inú ilé yín ń ṣẹ̀yìn, tó ń ṣẹ̀yìn gan, tó ń dùn yín dẹ́nu dọ́kàn pé n tí bàbá alágbájá dẹ̀ ń ṣe mí ń like ẹ̀? Ẹ ti fi action sọ, ẹ ti sọ lọ́rọ̀ ẹnu, ṣùgbọ́n kò yí padà. Ó dẹ̀ ń fún yín lésì pé mi ì ṣe nǹkan kan náà, normal thing náà ni mò ń ṣe. Ṣó ń dùn yín gan? Irú ẹ̀ṣẹ̀ wo ni olólùfẹ́ yín ń ṣẹ̀ yín tó?
Tó jẹ́ pé ẹ sọ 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 títí tí kò yí padà, ó dẹ̀ ń dùn yín, tó jẹ́ pé if care is not taken, ó lè padà wá fa separation láàrin ẹ̀yin méjèèjì. Bó ṣe ń bá lọ yẹn, tó bá ń bá lọ bẹ́ẹ̀, ǹjẹ́ ìfẹ́ yẹn ti ń reduce? Ǹjẹ́ ìfẹ́ yẹn ó ti ń wálẹ̀ látàrí nǹkan tó ń ṣe fún yín tẹ́ ẹ̀ fẹ́? Ìyẹn lẹ máa bá a dá sí lọ́sàn-án òní o. 09012468802 tàbí 08179201071. Ìyẹn lẹ máa láǹfààní àti bá a dá sí lórí ètò lọ́sàn-án òní. Orí Facebook wa, Sweet 107.1 FM. Bẹ́ẹ̀ bá lọ sórí Ọ̀rẹ́ Ọba 247 náà ní Facebook, gbogbo social media ẹ bá ń bẹ̀, Ọ̀rẹ́ Ọba 247, Twitter ní o, TikTok ní o, YouTube ní o. Hello. Ẹ káàsán. Kò ní ìdí kẹ́ ẹ kò ẹ. Ok, no problem, no problem.
Adigunlókè àti Sátánì tẹ̀lé ẹjọ́ má bínú. Ìjẹ́ ọkọ̀ sọ tẹ́lẹ̀ ẹ̀ lè kọ́ fẹ́ sọ sí táwọn kọ̀ọ̀kọ́ ẹ̀ kó wọlé yẹn.
Ah! Àti kó ń bẹ̀, ṣùgbọ́n ẹ sáré sọ, ẹ sáré sọ.
Nǹkan tí mo fẹ́ fà bẹ̀ ni pé tóbi bá nífẹ̀ẹ́ yàn dáadáa gan, kò ní gbé owó lọ́wọ́ yàn. Kò lè gbé lọ́wọ́ ẹ̀. Ẹ lọ́wọ́ àwọn tó bá jẹ́ bí ọ́nì owó kan, ó ní ẹnìkan pọ́pùlà káàkiri, wọ́n ẹ̀rọ ìyá tó máa ń bẹ àwọn ló máa ń nífẹ̀ẹ́ ìyàwó wọn. Ìyàwó ló máa ń nífẹ̀ẹ́ wọn, kọ́ wọn ò nífẹ̀ẹ́ wọn. Wọ́n bẹ́ẹ̀ náà parí bẹ́ẹ̀ máa kú sí. Ìfẹ́ tó sì wà lọ́kọ̀ ẹ̀ yẹn, ó máa wà bẹ́ẹ̀ o, ìyẹn lè fẹ́ sọ tó máa pín sí.
Ó dà, ẹ ṣé, ẹ ṣé. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa pè wá báyìí, kò ní ìdí kẹ́ ẹ dárúkọ yín. A kàn fẹ́ mọ̀, ṣé olólùfẹ́ yín ṣẹ̀yìn? Yes sir. Kai. Kai. Ẹ sà, ó máa wá dùn yín gan. Kíní yẹn ò fi bẹ́ẹ̀ clear. In tó ń gbìyànjú àti sọ ni pé olólùfẹ́ àwọn kì í fẹ́ táwọn bá ló yá á ní àsìkò tí tó rẹ̀ látijọ́ ìyá àgbàlagbà kí o tún wá. Bàbá sì tẹ̀ ọ́fíìsì fẹ́ máa jẹ àlùbọ́sà. Hello, ẹ bá ẹ yí rédíò yín yẹn lọ sílẹ̀ pátápátá tàbí kẹ́ ẹ pa. Ẹ bá a dá sí i, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ó yá.
Orúkọ mi ní Táyé Tápà ni mò ń pè láti ṣàṣẹ̀lẹ̀ ìfẹ́kùtà.
Ok.
Ẹ wo, nǹkan tí èmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni pé kọ́lọ́ fún ẹ̀mí ìyàwó èèyàn ní kí ẹ̀ wá fẹ́ ìyàwó níyàwó. Ìyàwó tèmi ń ṣẹ̀ mí o, ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ mí ó kéré gan, ó kéré lójú tèmi. Tí ẹ bá nífẹ̀ẹ́ obìnrin gan, tí obìnrin máa ṣe ẹ̀ báyìí, máa fojú parẹ́ ní ìfẹ́ gangan ní kókó. Ìyàwó mi ń ṣe ẹ̀bẹ̀ títí ẹ̀ ń ṣe mí.
Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ tíntìntín kéékèèké ni. Ẹ ṣeun.
Mo lè ń fi àdúrà darí ẹ̀.
Ẹ ṣeun.
Tó ń ṣe bí òògùn ní ẹ̀kọ́ lọ́ fi kúrò lára ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Torí pé Táyé Tápà dárúkọ ẹ̀ ni mi ṣe fẹ́ béèrè pé irú ẹ̀ṣẹ̀ wo ni. Kò nílò kẹ́ ẹ dárúkọ yín ní àsìkò yìí, ó ti yé yín. Ẹ yo, ẹ kóòdì ẹ̀, ó ti yé yín. Ẹ̀kọ́ yẹn gangan la fẹ́. Hello, ẹ pa rédíò yín, ẹ pa, ẹ pa ń sìn. Tẹ bá ti pè wá, tó bá ti ring, ẹ yí lọlẹ̀ tàbí kẹ́ ẹ pa. Tẹ bá tún bá a sọ̀rọ̀ tán, ẹ tún tàn padà. Torí pé ọmọ máa han ni, a kì í jẹ méjìlá bá àlàdé. Hello, yes sir. Yà ó yá, ẹ káàsán, ẹ bá a dá sí i. Ẹ ṣé ìyàwó yín ṣẹ̀yìn ni?
Gbogbo ẹni bá bá dá sí ìtẹ̀ mú àì.
Ẹ.
Ẹni bá ti fẹ́ yàwó, ẹni bá ti fẹ́ yàwó ní ọdún 25.
Ah.
Bí 30 ọdún.
Ẹ.
Ló lè dá sí ọ̀rọ̀ yìí.
Kí ló dé? Àwa ọlọ́dún 10 ńkọ́?
Kò tí ì rí ẹ̀ṣẹ̀, wọ́n kọ́ jọ ń ṣe eré ìfẹ́ nìyẹn.
Ẹ.
Ọdún 15 ló ṣe mọ̀ pé ṣé ìyàwó ń ṣe wà ló ṣe.
Ah.
Ẹ yẹ́nì kò sọ pé àwọn ẹ̀jẹ̀ ní kó má jà. Tí àgbà bá ti dé díẹ̀.
Ok.
Lọ́jọ́ ẹni bá fẹ́ yàwó kan, òun ló mọ̀ pé nǹkan kan. Ẹ má jẹ́ ìyàwó kan ló fẹ́ ló mọ̀ pé nǹkan kan torí àdàgbà bá dé.
Ẹ.
Bá dé tí bàbá mi ń lọ sí lọ tọ́jú ọmọ kí
Fẹ́ lọ ṣọmúgọ̀. Ọ̀rọ̀ tẹ́ wá sọ kalẹ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni. Ẹ pé bí èèyàn bá dàgbà, tó bá jẹ́ pé oníyàwó kan ni, tíyàwó yẹn bá lọ bá ọmọ tọ́mọ, á wá wà kólóbó, ìgbà yẹn ló máa tó wá mọ̀ fáyé pé méjì. Ṣé ń tẹ́ wá ń sọ fún wa ni pé ká máa ṣe méjì, ká máa ṣe mẹ́ta ni? Ah, gbogbo èèyàn kan ni ó lè ṣe yẹn o. Ṣùgbọ́n níyàwó ọlọ́dún 15, ológun ọdún tẹ̀sán yẹn náà, mi ò gbà yẹn wọlé o. Kódà ní tó ti fẹ́ ìyàwó fọ́dún 5, experience náà ni ìrírí tí ń bẹ ń bẹ. Hello, hello mi, ẹ̀yà ò pè mí, ẹ̀yà ò pè mí. Kí ni olólùfẹ́ yín ṣe fún yín tó ń dùn yín? Ẹ ǹlẹ́ ń bẹ́ o. Ìsinmi gbáà. Yes sir. Ẹ sì dọ̀bálẹ̀. Ah, ẹ̀yin ò ní dọ̀bálẹ̀ ni. Nígbà tí àwọn ìkúnlẹ̀. Hello sir. Ọdún kelòó tẹ́ ẹ ti ṣègbéyàwó rè? Kí lẹ wí yìí? 1983, 39 years ago. Ẹ má rí, by the time tẹ́ bá fẹ́ celebrate 50 years anniversary, àwa náà la máa bá yín announce ẹ̀ lórí rédíò. Ètò ní o, ẹ bá a dá sí i. Ṣé ẹ ń ṣe olólùfẹ́ yín àbọ̀ olólùfẹ́ yín ṣẹ̀yìn, ṣó ń dùn yín? Ah, omi ìpẹ́ ń ṣọkọ yín nìyẹn o. Ẹ yí rédíò yín yẹn lọ sílẹ̀ tàbí kẹ́ ẹ kó ń bẹ̀, ẹ yí lọlẹ̀. Hello. Ẹ̀ṣẹ̀ wo ni ọkọ yín ṣẹ̀yìn rí? Mo fẹ́ láàrin èmi àti ẹ jájọ sọ. Ẹ̀ṣẹ̀ wo lọkọ yín ṣẹ̀yìn rí lára ọkọ ẹ́ àwọn àtìyá yín ò rẹ̀ ẹ́? Ọdún kelòó tẹ́ ẹ ti má rì rèé? Bí 22, 23 years ago. Ha, látìgbà yẹn ni àárín ọkọ yín àti ìyá yín ò ti gún. Esma, Esma, kí ló dé táyìn náà fi ń lọ ń rojọ́ fún ìyá yín? Ah, ó ti yé mi. Ah, ó ti yé mi. Ẹ̀ẹ́n. Ṣebí lúlù yẹn ṣáà ti kúrò ńbẹ̀ báyìí? Eh? Ẹ̀ẹ́n. Ah, ó ṣáà ti yàtọ̀ báyìí. Ẹ má wọrí, ẹ ṣe ìyá àwọn ọmọ yín kalẹ̀. Hello? Ṣóbìnrin ni?
Obìnrin ni mí o.
Lóòótọ́.
Mo bá tó ṣẹlẹ̀ pé bàbá kan tèmi máa ń ṣe ní pé tí bá ti wà nílé, ó bá ṣe kankan, ó máa kàn máa lè tí bá lè béèrè gbà bàbá lágbájá kí ló ṣẹlẹ̀, kò ní sọ nǹkan tó ṣe, ó kàn máa dinú ni.
Wọ́n máa ń lejú kokoko káàkiri inú ilé.
Ó máa di kòkò, wọ́n á dé tí bá bẹ̀rẹ̀ sí kò ní dáhùn. Tó bá kò lè bẹ̀rẹ̀ bá sọ̀rọ̀, kò ní gbà wọ́n ṣọ́kọ̀ máa le jí kòkòkò.
Ah.
Gbogbo ẹ tí bá yí mọ lórí bẹ́ẹ̀dì, kò ní dá mi lóhùn, kò ní ṣe nǹkan kan.
Ah.
Ọ̀pá ẹ̀jẹ̀ máa ń dùn mí kí ìdẹ̀lẹ̀ tẹ́jú ẹ̀sùn.
Ẹ kí ẹ wádìí kúlẹ̀kúlẹ̀, kí ló dé tí wọ́n máa ń bínú lóòrèkóòrè, kí ló dé tí wọ́n máa ń lejú koko?
Tí bá béèrè lọ́wọ́ ẹ̀, tí bá béèrè lọ́wọ́ ẹ̀, ó kàn máa le jù ní.
Esma, ó ti tú ọdún kelòó tẹ́ ẹ ti fẹ́ra yín báyìí?
Ìtàdí fẹ́ra ní ìdásí máa ọmọ kẹfà tàbí fúnra wa ni.
Ọmọ kelòó yìí?
Ọmọ kẹfà.
Ìgbàlẹ̀ abẹ́ bí keje báyìí.
Ẹ̀yìn àti bíbèjì lẹ́ẹ̀mejì.
Ah, ẹbí méjì, ẹbí méjì kan sí i.
Ṣebí wọn ṣáà lejú kiri inú ilé mọ́. Èmi fẹ́ sọ ní tẹ́ ẹ máa ṣe fún yín ni o, táwọn fi nílé. Ẹ ṣeun, wọn náà ẹ kú ètò yá. Àmì ò, inú ilé wa ò ní dàrú o. Ok. Ah. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Kíní yìí náà ni, kíní yìí náà ni, ah ah, kíní yìí náà ni. Èmi náà ní tèmi láà o, kíní yìí náà ni o. Ọlọ́run ò gbọ́dọ̀ yọ kúrò nígbèésí ayé. Yóò ní kóun kúrò ní ilé ayé yìí, àbí kí ni tóun wá ṣe láyé gan-an? Ẹ lómìí. Ẹ yí rédíò yín lọ sílẹ̀, ẹ yí lọ lẹ̀ dáadáa. Ẹ káàsán. Ṣé ẹ̀yin lẹ ń ṣe ọkọ yín ni àbí ọkọ yín ló ń ṣe yín?
Ọkọ mi máa ń ṣe. Kò sí ohun tí gbogbo wa ń jọ ní torí pé nígbà míì wà oníkálukú wa bá jáde, ọ̀pọ̀lọpọ̀ wa kò mọ kùdìẹ̀kudiẹ tó oníkálukú wa bá pàdé. Mọ̀ṣá a ò gbọdọ̀ fi gbogbo ohun tá a bá pàdé ẹ̀ ká máa ká fi jẹ́ gbogbo ẹ̀ lọ́ba àti wọlé. Fún àpẹẹrẹ, obìnrin kan lẹ́nà ìpẹ́ yìí. Ó ní ayé àkùrẹ́ wọn létí wá tó lò mú òjò tó wá rọ̀ bí olóríire. Gbogbo ló ń sọ lẹ́gbẹ̀ẹ́ mi pé ọ̀rọ̀ ayé kò mọ ìṣòro tó ń kojú báyìí ní ìsinmi o. Ilé náà ló ń gbọ́ jẹ́ bàbàbà yẹn kó parí lẹ́nu ìsìn ọ̀tọ̀ ẹ̀kọ́ tó máa gbé sí o. Àbíkẹ́ bàtí mo wí òye yìí.
Àgbọ́yé.
Ẹ ẹ ẹ bẹ́ẹ̀ ló jẹ́ fún àwọn náà jẹ́ ọkùnrin náà ló ń jẹ́ pé gbogbo ẹ̀kọ́ gbóná máa fẹ́ sùúrù.
Ok.
Ẹ̀kọ́ gbóná a máa ní.
A máa fẹ́ sùúrù.
À ń fẹ́ ni à ń lè kú à ń lè kíní kan ọ̀pọ̀lọpọ̀ kò mọ tó yẹ kó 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 kiri ló fẹ́ lọ. Bákan tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ sùúrù wa ìṣẹ́gun gbogbo pátá.
Ẹ ṣeun sà, ẹ ṣeun. Àwọn kan tiẹ̀ ní frustration káàkiri. Hello, à ń gbọ́ yín sà. Ẹ káàsán. Ètò ni o. Ṣé ẹ̀yin lẹ̀ ń ṣe ìyàwó yín ni àbí ìyàwó yín ló ń ṣe yín? Ẹ bẹ̀rẹ̀ yín. Ṣé wọ́n wá ń tètè ń gbọ́ tẹ́ ẹ bá bẹ̀ wọ́n kápẹ́ yín lẹ́sẹ̀ wọn? Ṣé ẹ̀yin náà wá ń tètè ń gbọ́ ṣá? Lóòótọ́, ẹ má parọ́ o. Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀yìn jù tí ẹ̀ láìkì rárá? Rárá, ó ṣe ní láti ṣe irú nǹkan báyìí. Ǹjẹ́ lè sọ? Ẹ̀ṣẹ̀ wo ni tán ṣẹ̀yìn tẹ́ wò pé á ó ṣe ní láti ṣe irú nǹkan báyìí náà tí ò dùn mọ́ yín nú rárá? Ṣé ẹ lè sọ kánú ẹ̀ tẹ́ ẹ láìkì? Ok. Ẹ já lọ ilé ìjọsìn, wọn wá pẹ́ kán tó débẹ̀. Wọ́n máa pẹ́ kán tó múra wọn. Ẹ ṣẹ̀ṣẹ̀ nìyẹn. Ṣé ẹ̀yin kà yẹn ṣẹ̀ṣẹ̀ ni? Ṣé wọ́n múra ni wọ́n fẹ́ lọ sílé ìjọsìn? Ẹ̀yin kọ́ náà fẹ́ lọ sí ń bẹ́ẹ̀. Tù. Ti gbé sọ látàárọ̀. Ìyàwó mi ń ṣẹ̀ mí, ó ṣe báyìí, ó ṣe tọ̀hún, ó ṣe báyìí, ó ṣe tọ̀hún. Ṣé ẹ wá rí ká má tanra wa jẹ o? Kò sí ẹ̀ṣẹ̀ tọkùnrin lè ṣe obìnrin, kò sí ẹ̀ṣẹ̀ tóbìnrin lè ṣe ọkùnrin. Oúnjẹ alẹ́ ti bí yẹn, bẹ́ẹ̀ bá fi lé gbogbo ẹ̀ṣẹ̀ yẹn ló máa ń fẹ́ parẹ́, àgàgà lọ́dọ̀ ọkùnrin. Ẹ̀kọ́ a ó ṣẹ̀ mí kó tó ń ṣe òdà bàbá tí ó ti yé yín, èèyàn á kàn dẹ̀ yọ̀nú ni, torí pé kinní yẹn ó máa ń yọni nínú púpọ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ògbà kì í tán lọ́dọ̀ àwọn obìnrin o. Àwọn ẹ̀ṣẹ̀ yẹn kì í tán lọ́dọ̀ obìnrin o. Ìwọ ọkùnrin tó bá ṣe obìnrin, kì í fi bẹ́ẹ̀ tán lọ́dọ̀ ọ̀dọ̀ obìnrin o, ṣùgbọ́n máa ń sábà tètè tán lọ́dọ̀ ọkùnrin bó bá ti rí ní tá à ń sọ yìí. Ẹ̀ ń béèrè kí ni tá à ń sọ, ẹ máa tú ọ̀lọ́ mi ń fún un. Bí yẹn ìjọmọ̀ ọwọ́ ṣó ti yé. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin náà la máa bẹ̀, ẹ̀yin obìnrin náà la máa rọ̀, torí pé obìnrin mi ń bẹ tó jẹ́ pé ó gbé oró ọkọ ẹ̀ sínú. Ó máa máa wòye pé a kò sí wàhálà, ilẹ̀ fẹ́ẹ̀ tó ṣù, nígbò bá dọjú alẹ́ ó mọ̀ nísìn, nígbò bá bẹ̀rẹ̀ sí ní yójú padà sọ́kọ ẹ̀, àwa ní gbogbo ìyà tó fi jẹ mí, àsìkò rèé tó máa kéré. Ṣé ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà ọkùnrin máa ń sábà ju obìnrin lọ? Ọkùnrin míì lè fi ọdún 8 ju ìyàwó ẹ̀ lọ, ọdún 10, ọlọ́dún 5 ń bẹ. Tẹ́lẹ̀ pé bí ààrẹ ò bá ṣe kankan náà àwọn méjèèjì, Bí ẹ mọ̀ pé ogbó ó máa ń ọjọ́ orí, bọ́jọ́ orí bá ṣe ga tó ẹni ogbó máa ń sábà tètè gbó ni. Ẹ lè fi ẹni tó fi ọdún 10 júyàn kan lọ, ẹni tó fi ọdún 10 júyàn kan lọ máa tètè ṣáájú ẹni tí wọ́n ó ṣàtìyé yín bẹ́ẹ̀. Ọkùnrin máa ń sábà tètè dàgbà ju obìnrin lọ lọ́pọ̀lọpọ̀ gbà. A ní vice versa, ó máa ń ṣẹlẹ̀ náà ní ìdàkejì náà o, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà ọkùnrin ló máa ń sábà tètè darúgbó jù. Á wá kù sọ́wọ́ obìnrin tó máa máa kẹ́ ẹ sọ́tún, tó máa máa kẹ́ ẹ sósì, àgàgà kí àárẹ̀ ara kó wá derú ọkùnrin bẹ́ẹ̀ mọ́lẹ̀. Ṣáà kí gbogbo àwọn ọmọ á ti kú òun lé, ọlọ́kọ á ti lọ ọlọ́kọ, aláya á ti lọ láya, á wá kù sọ́wọ́ obìnrin. Gbogbo dáadáa tó wá ṣe sóbìnrin yẹn, ìgbà àsìkò yẹn gan lọkùnrin máa kéré ẹ̀. Torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì ṣe máa ń láti wà on the safer side, wọ́n á wò pé ẹ jẹ́ n fẹ́yàwó kékeré. Ó ti mọ̀ pé tí ìkan bá tiẹ̀ fẹ́ ṣe bákan, ìkejì á máa fẹ́ lo owú jíjẹ pé ìwọ máa bọ̀ lọ́dọ̀ mi, á máa fà mọ́ra. Ọkùnrin ọkùnrin ẹ̀ka ẹ̀ láyé, ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ló lè ṣe kó mu jẹ o. N tá à ń sọ lẹ́kùnrẹ́rẹ́ ni pé má ní kínníkínní olólùfẹ́ ẹ lọ́kàn, ṣe dáadáa sólólùfẹ́ ẹ, má ṣẹra yín jùjùjù. Kò sí bá a ṣe máa ṣẹra tá à ní lè bẹ́ra wa. Ẹ jẹ́ kí inú ara wa kó mọ́ síra wa, ká má dẹ̀ máa ṣèkà ara wa lẹ́yìn. Bó o bá ti ń ṣòótọ́ lórí olólùfẹ́, kódà kóun má ṣòótọ́, àyípadà tó gbọngbọ́n tó gáàtà ó máa wá padà setting. Ó ṣàtìyẹ yín kíní yẹn kẹnu jù bẹ́ẹ̀ lọ. Ẹjẹ́ máa fẹ́ lè ṣẹlẹ̀ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣeun àwọn tá a fẹ́ jẹ́ adúpẹ́dúpẹ́ àpá ìbínú. Á pàdé lọ́jọ́ 8 lórí ètò yìí. Nọ́mbà mi lélẹ́yìí kápẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí: 07039466566, 07039466566. Abdulrasheed Ọ̀jẹ̀lábí ọ̀rẹ́ ọba lórúkọ tèmi, Sulaiman Kọ́láwọlé Àjàyí Adédàmọ́lá. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Á pàdé lọ́jọ́ 8 o. Ẹ ṣé, ó dàbọ̀.